Ah, ó ti ṣẹlẹ̀, ẹ̀yin èèyàn wa. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, hey, gẹ̀ǹgẹ̀ dìgẹ̀ǹgẹ̀ dìgẹ́ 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 gẹ̀ǹgẹ̀ dìgẹ́ dìgẹ́ gẹ̀gẹ́ dìgẹ́ dìgẹ́ dìgẹ́. Kódà ẹ wò eléyìí tó ṣẹlẹ̀ tí mo mú wá fún yín yìí, ó lágbára jù. Tó bá sọ pé nǹkan lágbára, eléyìí tí mo mú wá fún yín ó lágbára. Ṣe rí, ẹ má bínú bí mo ṣe look, mo ṣẹ̀ṣẹ̀ jí ni bí, torí ẹ mọ̀ pé àwa ò sùn overnight, a máa ń make research, so ọwọ́ ìdájí mọ́ àárọ̀ náà la fi máa ń sùn. Now, information tó kàn mí lára yìí, ó gbẹnu tán. Senator kan, serving senator kan ní tó ń ṣiṣẹ́ pẹ̀lú Nigerian government, ó ti tú àṣírí bí àwọn ìjọba ṣe ń ṣe ń tó fà á táwọn ìjọba fi ń ṣe àtìlẹ́yìn fáwọn Fúlàní ajínigbé. Ó ti sọ. Mo máa fi fídíò yẹn wọ̀nyí ní. Ẹ bá mi pín fídíò yìí, ẹ bá mi pín, ẹ share, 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 ẹ pín fídíò yìí, ẹ jẹ́ kó débi tó dé. Senator yìí sọ àwọn ọ̀rọ̀ kan tẹ́rù Ọlọ́run bá mi. Ibẹ̀ ni mo ti mọ̀ wípé àwọn Fúlàní yìí, wọ́n ti station ara wọn sí gbogbo Nigerian government. Kò sí bí Fúlàní, kò sí bí pípa tó ń pa èèyàn, kò sí bó ṣe lè stop lẹ́yìn tí ìlú yìí bá pín. Mo máa prove yín right nísìnyí. Senator yẹn sọ̀rọ̀, mo máa fi fídíò yẹn wọ̀nyí sí yìí o. Senator yẹn sọ̀rọ̀, ó ní nígbà tí àwọn táwọn jẹ́ ìjọba Nàìjíríà, táwọn ti mọ àwọn tí wọ́n ń ṣekú pààyàn, wọ́n ń jí àwọn èèyàn gbé, wọ́n fi tipátipá bá àwọn èèyàn sùn, wọ́n ń ba ayé àwọn èèyàn jẹ́, nígbà táwọn ti mọ̀ wọ́n, táwọn ti mọ̀ pé ẹni báyìí ni, nígbà táwọn ti establish investigation, táwọn dẹ̀ ti rí i pé àwọn tó ń ṣiṣẹ́ yẹn rèé, what does it take government láti lọ pa wọn? Senator yìí wá sọ kankan tó ń yà mí lẹ́nu. Senator yìí ní ìdí tí wọ́n ṣe lọ pa wọ́n, òun ni wípé torí pé wọ́n sọ pé torí human rights. Senator yẹn wá ní tẹ́ bá sọ pé nítorí human rights lẹ ṣe fẹ́ pa wọ́n, àwọn tí wọ́n ń pa, tí wọ́n ń jí gbé, tó ń gba ransom, tó ń ṣoríṣiríṣi, kí lẹ ṣe sáwọn yẹn? Ṣé àwọn yẹn ò ní human rights? Ẹ imagine, àwọn èèyàn ń lọ pààyàn lójoojúmọ́, ìjọba Nàìjíríà dẹ̀ tún wo human right àwọn tó ń pààyàn. Ṣáwọn tí wọ́n pààyàn, ṣé wọ́n ní right? This shows that the Fulanis are the first class citizen of this country. So àwọn other tribe, wọn kì í ṣe citizen, they don't have human right as well. So àwọn tó ń bá yín ṣiṣẹ́ yìí, àwọn nìkan ni ẹ gbọ́dọ̀ wo human right wọn. Àwa tí a jẹ́ ará ìlú, kò sí human right fáwa. Ọ̀rọ̀ yìí jẹ́ ọ̀rọ̀ tó bani nínú jẹ́. Ẹ bá wa share fídíò yìí fún gbogbo àwọn èèyàn tẹ́ mọ̀ tó wà nílùú òyìnbó, tó wà láfíríkà, tó wà ní Nàìjíríà. Ẹ share fídíò yìí, ẹ jẹ́ kó dé gbogbo ibi tó yẹ kó dé. Ẹ jẹ́ kí wọ́n rí àṣírí tó wà nídìí ìjínigbé. Ẹ jẹ́ kó mọ̀ pé ó ní bí gọ́ọ̀mẹ̀ntì, ìdí táwọn gọ́ọ̀mẹ̀ntì tí wọ́n ṣe ń wo àwọn bandit yẹn níran. Senator Ndume, ó ti tú àṣírí, and we have to make it go viral, and we the youth, we have to stand up on our foot to talk about this. Enough is enough. Ó ti tó gẹ́. Báwo lẹ ṣe máa sọ pé human right fún ẹ? Ẹ mọ̀túmọ̀ terrorist ni, ẹ mọ̀túmọ̀ afẹ̀míṣòfò. Nigerian government yìí funny o. You guys are funny. Ah, ẹ má jẹ́ káwọn international communities kọ́ bá yín gbọ́. Ẹ má jẹ́ káwọn United Nations bá yín gbọ́. So ẹ̀yin ní human rights lẹ lọ ká Chief Sunday Igboho mọ́lé ní July 1st, tí ẹni kọ́ lọ pa, tí Buhari ní kọ́ lọ pa Chief Sunday Igboho. So kò sí human rights fún Chief Sunday Igboho? Ẹ sọ̀rọ̀ náà. Àdògán tí wọ́n pa, kò sí human rights fún. Àfá tí wọ́n pa, kò sí human rights fún.
Tolúlọpẹ́ Arótilé tí wọ́n pa, kò sí human right fún. Dr. Fatai Aborode tí wọ́n pa, kò sí human right fún. Ayélóyún tí wọ́n pa, kò sí human right fún. Mr. Gbénga tí wọ́n pa, kò sí human right fún wọn. So wọn ní human right tí wọn. What did Buhari government do about it? It is getting to start. Ó ti ń dojú ẹ̀ báyìí, ó ti ń dojú ẹ̀. So àwọn tó ń ṣe jàǹdùkú yìí, they have right than we the normal citizens. Àwa tí a jẹ́ law abiding citizens, àwa ò lẹ́tọ̀ọ́ àti wà láyé. Senator yẹn ni kí ló ń stop Nigerian government láti sọ fún àwọn air force pé kó lọ ká wọn mọ́bi tó wà, kó pa wọ́n? Pé kí ló ń stop ìjọba? Senator yẹn ní láti máa sọ wípé wọ́n ní ẹ torí human rights wọn ni wọ́n ṣe kọ̀lẹ̀ kùn wọ́bi tó wà kí wọ́n lọ pa wọ́n. Ó ní program kan tí mo gbọ́ tí kan nu wá ṣe, tí kan nu àwa tí a jọ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tí àwọn ti mú ẹ̀yìn náà mọ̀ ọ̀rọ̀ Nàìjíríà ṣe bí mo ṣe ń sun ni mo fi sọ fẹ́yìn yẹn wa pé need láti support iṣẹ́ tá a ṣe. Kò easy. Ọ̀tọ̀ ti múná lọ báyìí, kò sí iná, kò sí kankan. Ṣe bí mo ṣe ń sun. Ah, up NEPA kọ̀kọ́. Ọlọ́run ṣé, wọ́n ti múná dé o. Ọlọ́run ṣe o, wọ́n ti múná dé. Ah, ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé o. So now, bí mo ṣe ń sọ̀rọ̀ yẹn lọ, bí mo ṣe ń sọ lọ, senator yẹn ní láti máa jẹ́ kó yé wa pé kò ń ṣe pé Nigerian government ò lè pa àwọn tí wọ́n pa àwọn èèyàn, kò ń ṣe pé wọ́n lè mú àwọn tí wọ́n wọlé, tí wọ́n lọ pa àwọn èèyàn káàkiri, pé human right wọn ni wọ́n ń wò. Ẹ sọ fún mi, ṣé kò kì í ṣe pé something is wrong somewhere? Something is definitely wrong somewhere. Tí ó bá rí bẹ́ẹ̀, èèyàn ń fojoojúmọ́ pa àwọn èèyàn, èèyàn ń fojoojúmọ́ jí àwọn èèyàn gbé, èèyàn ń fojoojúmọ́ rape àwọn, ó ń fojoojúmọ́ fi tipátipá bá àwọn èèyàn lò pọ̀, and you know these people. No wonder àbájọ tí egungun Gumi ṣe ń le sí everyday. Ṣèbẹ́ ti gbọ́ kan tí Gumi sọ lánàá, màá fìyẹn náà hàn yín. Ẹ tí gbọ́ nǹkan tí Gumi sọ, mò ń bọ̀ lórí ti Gumi. Ẹ sọ fún mi, nígbà tí Nigerian government ti ń fún wa ní body language báyìí, what do you expect? Ẹ wá wàásù pé káwa tí a ní a fẹ́ dá dúró, ká má dá dúró. Is this the type of country we are going to stay with? Ìlú tó yẹ pé tó bá jí wa gbé, tó bá gba ransom, Ọlọ́run nìkan lórí nìkan fi wá sílẹ̀. Ṣèbẹ́ gbọ́ ti family kan tí wọ́n kó, tí wọ́n tún kó àlejò wọn, tó ní kó lọ mú 60 million wá, tí wọ́n gba 60 million, tí wọ́n gba ọ̀kadà mẹ́rin, tí wọ́n gba Hilux, ṣé Hilux? No, wọ́n gba ọ̀kadà, wọ́n gba ọ̀kadà, I think Hilux also, bọ̀ mi ìrántí. Wọ́n gba 60 million, nǹkan ọ̀kadà mẹ́rin, wọ́n gba rice, wọ́n gba epo, wọ́n gba everything, wọ́n gba recharge card gbogbo network tó wà Nàìjíríà, 50 50,000. Owó tí wọ́n ná is about 65 to 70 million. Wọ́n tún kó gbogbo wọn lẹ̀, èèyàn kan ṣo ni wọ́n tún fi sílẹ̀. Wọ́n wá ní kẹ́ni ẹ lọ wá 40,000, 40 million balance tó kù, kó wá kó àwọn family ẹ̀. The Nigerian government is hearing about this and they decide not to do anything and now telling us that because of their human rights. Ọ̀rọ̀ yìí jẹ́ nǹkan tó ń bí mi nínú. Ẹ jẹ́ n tiẹ̀ fi fídíò yẹn wọ̀nyí, ó yẹ wò.
If we can identify the bandits that have been killing people recklessly, you don't have to waste time to kill them. And I'm sure some of you are of that. Then you start talking about human rights. Which right? What of the right of the people that were killed, small children, women raped by these people? And then when the Nigerian army stands up to them and then they kill our soldiers, ambush them, put AIDs or whatever to blow them off, and then now you start asking me question about their human rights. This is very unfortunate. I must say it. So what do you want the military to do? Not to do the fight? Not to have casualties in the course of the fight? Honestly, you know you are my friends, but I'm blunt.
One of the major problems in this country is the press. I'm sure, I swear, you people are not helping. Instead of playing the angel, you play the devil. This is not, it doesn't help. It doesn't help us. Why don't you play the angel? We are fighting this war. I don't know whether you are from the Northwest, but you know how life, these people have made life. To me, if we can identify the bandits that have been killing people recklessly, you don't have to waste time to kill them.
Ẹ ṣáà ti gbọ́ nǹkan tí ẹ ti gbọ́ nǹkan tí senator yẹn sọ, Senator Ndume. Ọkọ̀ Ọlọ́run á bá mi jẹ́ kó dáa fún bàbá yìí. Senator yóò kàn fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ ni. Ṣèbẹ́gbọ́n kan tí senator yẹn sọ, ó ní nígbà tẹ́ bá ń sọ̀rọ̀ nípa human rights, àwọn tí wọ́n ń fẹ̀mí àwọn èèyàn ṣòfò, wọ́n máa ṣé àwọn Nigerian Army tí wọ́n ń kó lọ sínú igbó, tí wọ́n ń waste ẹ̀mí wọn, tó ń pa gbogbo wọn nípakúpa. Ìmí wà, ọta bó máa wọnú ẹyin ojú ẹ̀ báyìí, ó máa jáde. Ìmí wà tẹ́pọ́tà bó máa wọnú orí ẹ̀ tó máa tú orí ẹ̀ ká. Ìmí wà, ọta bó máa wọnú ikùn ẹ̀ tó máa kó gbogbo òfun ẹ̀ síta, tó máa kú lẹ́sẹ̀kẹsẹ̀, tó máa di ẹni tí ò láyà mọ́. Kóbìnrin àárín wá di ẹni tí ò lọ́kọ mọ́. Àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n bí sáyé wá di ọmọ òrukàn. Ṣé àwọn yẹn ò ní right? Senator yẹn ń béèrè pé instead of kí wọ́n wọnú gbó kọ́ ní káwọn army lọ pa àwọn ẹni yìí, wọn ò sọ bẹ́ẹ̀. Pẹ̀lú àdúrú bí àwọn ẹni yìí wọ́n ṣe ń dàlúrú, tó ń pa kíkúrú, tó ń pa gígùn. Máyì ò fẹ́ fi gbẹnu sọ̀rọ̀ ni o. Tẹ́ bá lọ wo àwọn sójà tí wọ́n ń kó lọ, táwọn olórí burúkú yìí tí wọ́n fẹ̀mí wọn ṣòfò, ẹ máa rí i pé 99% àwọn tó ń kó lọ, ọmọ Yorùbá ni wọ́n. Màá fún yín l'example kan. Ó ní bọ̀bọ̀ kan tó máa ń pè ní Soldier Boy tó wà lórí TikTok. War Front ló wà ní Sambisa. TikTok ló máa ń ṣe tó fi survive. Sójà ni òun dẹ̀ ní lead, òun ní group leader ibi tó wà ń bẹ̀. Bọ̀bọ̀ yìí, tó bá wà ní War Front, War Front ló máa ń wà. Ó máa ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ fún wa nípa àwọn olórí burúkú yìí. Kẹwàá wo ibi tí àwọn Nigeria government ṣe fún àwọn army. Àwọn ẹni ẹlẹ́ni máa rẹ́ni tó fẹ́ pa wọ́n, káwọn kan á máa dì wọ́n lọ́wọ́ mú tí wọ́n dẹ̀ fi pa àwọn ẹni yẹn. Bọ̀bọ́ yẹn ròyìn iye àwọn ọ̀rẹ́ tí wọ́n ti pa. Yorùbá dẹ̀ ní gbogbo wọn. Tó bá lọ wo gbogbo àwọn sójà tó ń sọ̀rọ̀ lórí TikTok tó wà ní War Front, gbogbo wọn pátápátá ọmọ Yorùbá ni wọ́n. Àwọn tọ́jọ́mọ North, tọ́jọ́mọ Fúlàní, wọn ò ní post wọn lọ síbi tí wọ́n ti máa pa wọ́n. Wọ́n ń dáàbò bò wọ́n nítorí tí wàhálà bá padà dé, àwọn yẹn ló máa kọjú sáwa Yorùbá. Òun làwa ṣe ń sọ fún gbogbo ẹ̀yin bàbá wa lọ́balọ́ba lóyè. Ìdí nìyẹn tí gbogbo wa ṣe gbọ́dọ̀ share fídíò yìí. That is one of the reasons why we must share this video. This is a very vital information tí ẹni tó jẹ́ senator, Senator Ndume, kí serving senator tó lè sọ irú nǹkan tí senator yìí sọ, ó jẹ́ kẹ́ mọ̀ pé nǹkan ti bàjẹ́ kọjá wọ́n ní wọ́n ní. Ó jẹ́ kẹ́ mọ̀ pé nǹkan ti bàjẹ́. Gẹ́gẹ́ bí wọ́n máa ń sọ fún yín pé Nàìjíríà ti di ìlú tó jẹ́ wípé ẹni tó bá jó lótìtọ́, ó ní láti parọ́ kó tó lè survive. Ẹni tó bá jẹ́ onírọ́, wọ́n á máa promote ẹ̀. Ẹni tó bá ń ṣe nǹkan tí wọ́n fẹ́, wọ́n á máa promote ẹ̀. Ẹ wo fídíò ọba àná tí mo fi hàn wá, ọba Kwara, tó nígbà tóun ti jọba báyìí, àwọn Ìlọrin Kwara wọ́n gbógun tòun ni. Wọ́n ní gómìnà tó wọlé ńgbà yẹn ni Bukola Saraki. Bí Bukola Saraki ṣe débẹ̀ báyìí, ó kọ́kọ́ yọ wọ́n, torí bàbá yẹn confirm pọ́mọ Yorùbá láwọn páwọn ṣe Fúlàní. Wọ́n tó Bukola Saraki torí ẹ̀ ó gbógun ti bàbá yẹn, kò fún wọn salary up till now. Bukola Saraki náà kúrò ń bẹ, gómìnà tó bọ́ síbẹ̀ sí òun náà tún fún wọn ní gbogbo entitlement wọn. Kàkà kí Kwara State kí wọ́n bẹ̀rẹ̀ sí ní fún nìkan, wọ́n tún gbé lọ ilé ẹjọ́. Ṣùgbọ́n Ọlọ́run àtẹlẹ́dàá ọgbà àwọn ọmọ Yorùbá tí wọ́n padà lẹ́yìn máa yẹn, wọ́n tún borí. Olórí burúkú Emir Ìlọrin yìí, Fúlàní, ẹni tó jẹ́ pé Fúlàní ni, Fúlàní ń gbé bàbá tiwa lọ sílé ẹjọ́. Emir Ìlọrin ó ń gbé bàbá tiwa lọ sílé ẹjọ́. Bàbá wa Onírìṣà, afẹ́yẹ́kẹ́ dìde. Bàbá wa Láké, bàbá wa Àwùjalẹ̀, bàbá wa Ewì Adó, bàbá wa Olúgbọ́n, bàbá wa Orílẹ̀ Kẹ́ńtà, ẹ dìde, afẹ́jẹ́kẹ́ dìde. We want to know what is happening. A fẹ́ mọ̀ bóyá Emir Ìlọrin ló nílẹ̀ Yorùbá ni àbí àwa ọmọ Yorùbá la ní àti ẹ̀fẹ́ mọ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin bàbá wa, ẹ lè sọ pé ẹ rí fídíò yìí, ẹ lè sọ pé ẹ rí fídíò yìí. Tẹ́ bá dẹ́ yìí tí ì rí, mo máa play ẹ̀ nísìnyí fún yín, ẹ máa rí. Mo ń wo fídíò yẹn, mo dẹ̀ ń sunkún, mo ń sunkún gẹ́gẹ́ bí ọmọ ọkọ Yorùbá tí mo jẹ́. Àwọn Fúlàní, wọ́n wá ń control life wa, wọ́n wá sọ àwa Yorùbá di ẹrú nílẹ̀ bàbá wa. We are not going to take that any longer. What the oh my goodness, nílẹ̀ bàbá wa, kí ló dé? Tá la ṣẹ̀ gangan náà? Ìwé lè ṣẹlẹ̀. Ẹ̀yin tó jẹ́ kẹ́ rọ̀gbà yí bàbá wa ti Sunday Igboho ká, àti ẹ̀dúpẹ́ páwọn tọ́jú ọmọ kọ́ ti rọ̀gbà yí wọn ká, ṣùgbọ́n àwọn ọmọ àlè kọ́ kàkà fẹ́ ṣe yẹn, ẹ fẹ́ máa bára yín lórúkọ jẹ́ ni. Ọlọ́run ti mú nǹkan nù wọ́n sì yìí tó ń ba ààrẹ Òpìtàn lórúkọ jẹ́. Ààrẹ Òpìtàn ti gbé fídíò yìí jáde sí, wọ́n ti gbé sórí péjì àwọn, gbé sórí péjì wọn, tó ń parọ́ pé ààrẹ Òpìtàn gbé ewúrẹ́, pé wọ́n jí ẹran gbé, wọ́n ṣe kinní kan kìnní kan. A ti sọ fún yín pé ọ̀rọ̀ sísọ, ẹ fílẹ̀ fáwọn tó mọ̀ sọ. Ẹ̀ ń defame àwọn èèyàn nítorí pé ẹ fẹ́ sọ̀rọ̀, torí pé ẹ fẹ́ gbé ọ̀gá yín ga, torí pé ẹ fẹ́ jẹ́ káwọn èèyàn rí ọ̀gá yín bí èèyàn gidi, bí èèyàn ńlá. Nísìnyí báyìí, ẹ ti kóra yín sí wàhálà. Kò sọ̀rọ̀ táwa sọ tá ní evidence lé ṣọ̀gbọ́n pa bàtà pàjọ ọjọ́ wọn etí ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Àwọn Fúlàní, kò sí nǹkan tí wọ́n wá pera wọn nísìnyí. Kò dẹ̀ ń ṣẹjọ́ wọn, ẹjọ́ àwọn bàbá wa ni, ẹjọ́ àwọn bàbá wa tọ́lajúlẹ̀ tó fẹ́ àyè òfò gbà yín. Tí ó bá rí bẹ́ẹ̀, kí emir kó máa ní kó máa ti ọba mọ́lé, kí emir máa pàṣẹ fọ́ba aládé. Ọmọ Yorùbá, nǹkan ti ṣẹlẹ̀. Àsìkò ìdẹ̀ la máa yanjú gbogbo ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, bóyá ẹ fẹ́, bóyá ẹ ò kọ̀, bóyá ẹ fẹ́ bí ẹ kọ̀, àsìkò tá máa yanjú gbogbo ẹ̀ lélẹ́yìí. Iṣẹ́ yìí ti já. Ẹ̀ ń fi ẹ̀sìn kó àwọn èèyàn wa lọ́bẹ̀ jẹ láti lè máa kọjú ìjà sí àwa tá jẹ́ ọmọ ìyá wọn. Màá play fídíò ọba yẹn ní àìpẹ́ yìí nísìn kẹrí ẹ̀yìn náà wá rí ẹ̀rí nǹkan táwọn Fúlàní ti ṣe nílẹ̀ Yorùbá, débi pé ọba aládé kò lè pàṣẹ mọ́. Ọba aládé, torí pé ọba yẹn pera ẹ̀ lọ́ba, emir ní kó lọ tì mọ́lé, emir gbé lọ ilé ẹjọ́. À bàbá tiwa, ṣe rí pé ìjà tí bàbá wa ṣe Sunday Igboho ń jà, ṣe rí pé jà tó nítumọ̀ ni? Ṣe rí pé ìjà ẹ̀yìn ọba ló pọ̀ jù ń bẹ̀? Ẹ jẹ́ ń fi fídíò ẹ̀ròyìn yẹn wò.
Ní tọba Jẹ́bà, ohun tíjọba Kwara ń ṣe yìí ò mà dáa o. Ọba ìlú Jẹ́bà ròyìn ilẹ̀kùn bàbá náà ti wà lórí ipò ọba látọdún 21 báyìí, ìyẹn láti 2003. Èyí owó oṣù n ò fún un, bẹ́ẹ̀ ni wọn ò jẹ́ onígbéga kankan. Kò sóhun tó fàdíwọ́ yìí fún un ju pọ́ba náà kò yéé tẹnumọ́ pé Yorùbá lòun, ilẹ̀ Yorùbá sì ní Jẹ́bà. Bẹ́ẹ̀ kò sírọ́ kankan nínú ohun tọ́ba náà ń sọ, ṣùgbọ́n láwọn bíi Emir ìlú Ìlọrin àtijọba gan-an lálátakò òun. Ọba náà ní nígbà ayé ìjọba Muhammadu Lawal ni wọ́n sóun dọba onípò kejì, tí wọ́n sì fóun níwèé àṣẹ àti sátífíkẹ́ẹ̀tì. Ṣùgbọ́n ńgbà tí Lawal kúrò láàrin oṣù díẹ̀ tó sóun dọba yìí, Bukola Saraki ló bọ́ síbẹ̀. Ohun tí Saraki sì kọ́kọ́ ṣe ni láti fagilépò tí wọ́n yàn òun sí. Ọba náà lòún gbọ́ lórí rédíò lásán ni, kò sẹ́ni tó fóun ní lẹ́tà láti fi sọ pé òun kì í ṣọba mọ́. Ó láfi bẹ́máyà lọrin ṣe ní káwọn ọlọ́pàá wàá mú òun nítorí pé òun pèrò òun lọ́ba, tí wọ́n sì jó òun sátìmọ́lé. Lẹ́yìn náà ni wọ́n bá ṣẹjọ́ lórí ọ̀rọ̀ náà.
Ṣùgbọ́n àrè lọ́ba náà jẹ̀bọ̀ nílé-ẹjọ́. Ìjọba Kwara tún pè lẹ́jọ́ mi-ín, ṣùgbọ́n ó tún jàre wọn náà ni. Ilé-ẹjọ́ pàṣẹ pé ipò tó wà náà ló gbọ́dọ̀ wà, kí wọ́n ṣàgbéga fún un, kí wọ́n sì san gbogbo owó oṣù tó ti yẹ kó gbà látọjọ́ yìí wá. Ṣùgbọ́n ìjọba Kwara ò dáhùn. Inú sì ń bí wọn. Inú ń bí wọn pé wọ́n dọ́ba yìí láre. Inú ń bí wọn pé ilé-ẹjọ́ fòǹtẹ̀lù pọ́ba ìlú Jẹ́bà ọba ni, kì í ṣe baálẹ̀. Lára aburú tíjọba Kwara ń ṣe nìyí. Àwọn fúnra wọn ni wọ́n sì gbọ́dọ̀ mójútó. Wọ́n gbọ́dọ̀ mọ bí wọ́n ó ti ṣe é láì ní jẹ́ kẹ́máyà Ìlọrin bàpínlẹ̀ náà jẹ́ mọ́ wọn lórí. Bí wọ́n bá fọba jẹ ní Jẹ́bà, kí ni tẹ́máyà Ìlọrin láti gbalé ẹjọ́ lọ pẹ́ni tó jọba náà ò lè pèrè ẹ̀ lọ́ba? Ṣóǹjọmọ̀ ìlú Jẹ́bà ni àbí ti kínni? Àbá bẹ́ẹ̀ tún nílùú náà wà. Àwọn ohun tíjọba Kwara gbọ́dọ̀ fòfin dè rèé, kí wọ́n sì jẹ́ kẹ́máyà yìí má yẹ ara ẹ̀. Ìṣòro tọ́ba yìí ń dá sílùú Ìlọrin wà ńbẹ̀ tí ò tí ì yanjú. Ó á dára kí wọ́n tún fààyè gbà láti kó kinní náà bá gbogbo Kwara ni. Ó burú gbà tó bá jẹ́ nítorí ẹmáyà yìí níjọba Kwara ò ṣe fọba Jẹ́bà lówó oṣù. Èyí ò dáa o. Gbogbo ògbìyànjú ẹmáyà Ìlọrin ni láti sọ Ìlọrin àti gbogbo agbègbè ẹ̀ di ti Fúlàní. Eléyìí ò sì ní í ṣeé ṣe. Ìlọrin fúnra ẹ̀ kì í ṣèlú Fúlàní, ilẹ̀ Yorùbá ni. Ó sì lè pẹ́ ni, ó lè yá ni, Ìlọrin ó padà sọ́wọ́ àwọn Yorùbá tó ní. Ẹni tó bá sì ń tanra ẹ̀ jẹ pé kò lè rí bẹ́ẹ̀, bí ò bá ṣojú òun, yóò ṣojú àwọn ọmọ rẹ̀. Ṣùgbọ́n ohun tó dájú ni pé ohun tí ó ṣẹlẹ̀ ni. Ọlọ́run kì í ṣọba àkà, bẹ́ẹ̀ ni kì í ṣadájọ́ ayé tí gbàre fẹ́lẹ́bí. Pé kí Fúlàní fi tipátipá sọ̀lọrin dílẹ̀ wọn tán pátá, àlá ni wọ́n ń lá. Lójú wọn sì ní kinní náà bọ̀rálẹ̀ mọ́ wọn lọ́wọ́. Ṣùgbọ́n ìjọba Kwara ní kí wọ́n yéé fààyè gbàkúgbà gbẹ́máyà lọ́rin. Àwọn nǹkan wà tọ́ba lè ṣe, àmọ́ ńgbà tọ́ba bá ń kọjá àyè ààrẹ, ìjọba ló lè dá lọ́wọ́ kọ́, tí wọ́n ó sì sọ fún un pé ohun tó ń ṣe ò dára, kó jáwọ́ ńbẹ̀. Ojúṣe ẹ̀máyà kọ́ ni láti fọba alẹ́ Yorùbá jẹ. Kò sídìí tírú ẹ̀ fi gbọ́dọ̀ máa ṣẹlẹ̀. Kò sídìí tíjọba fi gbọ́dọ̀ wẹ́máyà láti bá Kwara jẹ́. Bẹ́ẹ̀ ni wọn ò gbọ́dọ̀ gbà á láàyè kó sọ Yorùbá dẹrú Fúlàní Ìlọrin. Ohun tírú rẹ̀ ò ṣe dára ni pé Yorùbá ò ní gbà káwọn dẹrú tàbí kẹ́nikẹ́ni pa wọ́n lẹ́rú. Ìjà ńlá nírú ẹ̀ yóò sì dàgbẹ́yìn. Bí iná bá sì fẹ́jú tán, kì í mojú ẹni tó dóhùn o. Bọ́rọ̀ náà bá dìjà ńlá, àwọn tí ó rà yóò padà san. Ìyẹn níjọba Kwara ṣe gbọ́dọ̀ tètè paná àwọn nǹkan wọ̀nyí ní kékeré báyìí, torí bó bá di ńlá tán, yóò tàbára alé, yóò tàbára oko. Ọ̀rọ̀ ti dójú ọ̀gbagadè báyìí o. Gbogbo ayé ti gbóhun tẹ́máyà àtijọba ìpínlẹ̀ Kwara ń ṣe fọ́ba Jẹ́bà, nítorí pé kì í ṣọba Fúlàní. Kò sì sóhun méjì tó yẹ ìjọba yìí ju kí wọ́n tètè gbọ́ba Jẹ́bà sípò gíga tó tọ́ sí i látọjọ́ yìí wá, kí wọ́n fún lówó oṣù ẹ̀ látìgbà tó ti jọba yìí, kí wọ́n yéé jègún mọ́yán. Kì í ṣohun tó dára ni fúnjọba kan láti máa fìyà jẹ̀ràn kan nítorí ìran míì, tàbí láti máa fìyà jọba kan nítorí ọba míì, tí gbogbo wọn sì wà lábẹ́ ìṣàkóso irú ìjọba bẹ́ẹ̀. Ohun tíjọba Kwara ń ṣe ò dáa o. Ohun táwọn tí wọ́n sọra àwọn dẹrú Fúlàní ń ṣe ò dáa. Ohun tẹ́máyà pàápàá ń ṣe ò sunwọ̀n. Gbogbo eléyìí sì gbọ́dọ̀ wá sópin kíákíá tẹ́ ẹ bá fẹ́ kípínlẹ̀ Kwara dùn, kó sì lárinrin fún gbogbo wa. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yá dànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Abá Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 742 452 7137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ti gbọ́ gba àwọn nǹkan tí ọba yẹn sọ. Ẹ wo àrà tí Fúlàní ń dá.
Ẹ wo àrà tí Fúlàní dá nílẹ̀ bàbá tiwa. Yorùbá mélòó ló lè pàṣẹ nílẹ̀ Haúsá pé kó lọ ti ọba mọ́lé, pé kó lọ ti emir mọ́lé? Ṣùgbọ́n èmi ò rí wọn bá wí o, mi ì rí wọn bá wí. Àwọn tó gbàbọ̀dì fún Kwara la rí bá wí. Àwa dẹ̀ mọ̀ pé gẹ́gẹ́ bí nǹkan tó bá yẹn sọ pé bó pẹ́ bóyá, Kwara ó máa padà dílé Yorùbá. Tí ó bá aṣojú ẹ̀yìn tẹ́ni kò ní rí bẹ́ẹ̀, aṣojú àwọn ọmọ yín àbí kó ṣẹ̀yìn. By now, ó jẹ́ kí gbogbo wa ti máa rí nísìnyí pé wọ́n fẹ́ gbalẹ̀ wa ni. Emir Ìlọrin sìn, ó ti ń pera ẹ̀ nìkan tí ó tó ní Kwara. The same thing ló fẹ́ gbé wá sí Ogun State, sí Ọ̀ṣun State, sí Ọ̀yọ́ State, sí Ondo State, sí Èkìtì State, sí Kogi, sí Kwara. Wọ́n fẹ́ sọ gbogbo ilẹ̀ yẹn dilẹ̀ Fúlàní. In the next 50 years, 100 years, gbogbo wọn Yorùbá náà wá máa múra bí ìran Haúsá. Á wá di pé gbogbo ilẹ̀ Yorùbá, Haúsá ló máa máa sọ. Àwọn tó bá sọ Yorùbá nínú wọn, wọ́n á máa rí wọn bí refugee. Tẹ́ bá lọ sí Kano, Kaduna, Sokoto, Maiduguri, Yobe, Yola, gbogbo àwọn ilẹ̀ Haúsá yẹn, tẹ́ bá lọ bẹ́ẹ̀, ẹ rí pé àwọn tó ń sọ dialect Haúsá gangan gan, wọ́n dàbí refugee ni. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn Haúsá tó wà ń bẹ̀, wọ́n ti sọ wọ́n di àlùmájìrì, báárà ni wọ́n ń tọrọ. Nǹkan tó ń gbé bọ̀ nílẹ̀ Yorùbá nílé táwa sọ pé rárá, ọmọ aládé ni wá, àti ń sọmọ ẹrú. Ṣùgbọ́n a dúpẹ́ pé àwọn bàbá wa, àwọn náà ti rí nǹkan tó ń bọ̀. Ohun tí nǹkan tí Chief Sunday Igboho ti rí láti bí ọdún 4 sẹ́yìn, tí gbogbo àwa tá à ń pariwo ti rí, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run páwọn bàbá wa náà ti rí nísìn. Torí tí àwọn bàbá wa ò bá take note, tí wọ́n bá tètè gbégbèsè tó lágbára, ẹ máa rí wípé nǹkan tí wọ́n ṣe fọ́ba Jẹ́bà, tí a ò bá ṣọ́ra, àwọn emir ní gbogbo state wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣe fún àwọn ọba Yorùbá. Á wá di pé emir of Ogun State á máa pàṣẹ pé kó lọ ti Aláké mọ́lé, kí wọ́n lọ ti Àwùjalẹ̀ mọ́lé, pé kó lọ ti Olówu mọ́lé. Ewu òrìṣà kò ní ṣẹlẹ̀. Bógo ti ń jẹ́ tọlọ́hun, bógo ti ń jẹ́ tàwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, bógo ti ń jẹ́ ti gbogbo irúnmọlẹ̀, bí ògo ti ń jẹ́ ti Ọlọ́run Elédùmarè, irú ẹ̀ ò ní ṣẹlẹ̀. Ah! Emir Ìlọrin ó pàṣẹ kó lọ tí ọba Jẹ́bà mọ́lé. Àwọn ọlọ́pàá náà dẹ̀ lọ bẹ̀, wọ́n dẹ̀ gbé, wọ́n dẹ̀ tì mọ́lé, wọ́n gbé lọ sílé ẹjọ́. At the end of the day, ọba yẹn jàre. Kí ló wá ṣẹlẹ̀ sí emir? Ṣé kò jẹ́ káwọn ọmọ Yorùbá fi orò lé kúrò? Ó jẹ́ kó fi orò lé emir Ìlọrin yẹn, kí wọ́n fi ṣí kúrò ní Kwara ni. N tó lè máa padà gbẹ̀yìn ẹ̀ nìyẹn. Àwọn ọmọ Yorùbá máa padà fi orò ṣí kúrò ní. Tó bá fi orò ṣí kúrò, ìtìjú bó ṣe jẹ́ kí bàbá wa lọ ṣẹ̀wọ̀n, bóògó ti ń jẹ́ tọlọ́run, emir yẹn máa ráre kúrò nílọrin ni. Àyàfi tó bá jẹ́ pé wọ́n lọ́ba Jẹ́bà pamọ́ ó, torí pé èèyàn jẹ́ ọba Yorùbá, èèyàn fẹ́ deny identity ẹ̀, èèyàn dúró dúró pé àwọn òpó wọn ṣe Central North, Jẹ́bà ló ọmọ Yorùbá pọ́nbélé lòun, oníkọlọ tì mọ́lé. Ìwọ Fúlàní lásánlásán, ìwọ Fúlàní tó ń ṣara wa, ó wà lórí ilẹ̀ bàbá wa, oníkọlọ tẹ bàbá wa mọ́lé. Ṣé mọ̀ pé bọ́ọ̀ ṣe ṣe fáfọ̀njá nìyẹn? Bí àwọn Álímì náà ṣe ṣe fáfọ̀njá nìyẹn, bọ́ ṣe ṣe fún bàbá wa Àfọ̀njá nìyẹn. Bó tiẹ̀ jẹ́ pé bàbá wa Àfọ̀njá ló fààyè ẹ̀ lẹ̀, irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́. Bèbí ti ṣẹ́jú, ojú ti là. Ẹ̀yin Fúlàní, ẹ̀ ń ṣeré ni. Ẹ̀ ń ṣe kí ni? Ẹ̀ ń ṣeré. Mo mọ ìran mi dáadáa. A lè máa wò yìí, ṣùgbọ́n tó bá dójú fúfu, tó bá dójú ṣúṣu, fùrálà.
O ti kẹ́ranko lọ́gbọ́n, o ti kẹ́ranko lọ́gbọ́n. Ìwọ tó dẹ pàkúté tó bu iyẹ̀pẹ̀ sí, o ti kẹ́ranko lọ́gbọ́n. Ẹ ti jẹ́ ká mọ̀ nǹkan tó wà nù yìí. Emir tó rán ọba ilẹ̀ Yorùbá lẹ́wọ̀n, tó ní káwọn ọlọ́pàá lọ jù sẹ́wọ̀n, tí ó bá ń ṣe orí bàbá yẹn, tí ó bá ń ṣe ọlá àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, ṣé bàbá yẹn á padà sílé? Kẹ́ lè mọ̀ pé Emir Ìlọrin yìí ò ṣe ní àpọ́nlé. Ìran Yorùbá ò ń jẹ emir, ọba làwa ń jẹ. Bí mo pín ìlè déwájú emir kí n dọ̀bálẹ̀, ọkọ̀ lọ́hùn ní jẹ́ kí n rí wẹ̀ kí wọ́n mi ò ń dọ̀bálẹ̀ fún wọn Fúlàní. Kí wọ́n tèmi a kì í dọ̀bálẹ̀ fún wọn Fúlàní. Ṣọ̀gbọ́n apá bàtà padà. Ẹ má worry, gbogbo yín lọ lọ́hùn máa ṣí ní gbogbo ẹ̀yin ọ̀tá ọmọ Yorùbá. Ṣé kò ti fi hàn pé emir ìbọn wà ní àwọn tó ń gbógun ti Yorùbá? Ẹni tó bá lè fẹ́ rán ọba Yorùbá lẹ́wọ̀n, ah, ọba tí ò ń ṣẹgbẹ́ emir, ọba aládé, bàbá wa onírìṣà, ṣẹ́yìn náà ti ń rí báyìí? Bàbá wa Àwùjalẹ̀, ṣẹ́ ń rí? Bàbá wa Aláké, ṣẹ́ ń rí? Kí irú nǹkan tó ṣẹlẹ̀ sọ́ba Jẹ́bà kó má bá wá padà ṣẹlẹ̀ sẹ́yìn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá, ẹ tètè gbégbèsè tó lágbára pé wọ́n fẹ́ fún Fúlàní ní ilẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ̀ mò ń bọ̀ lórí yẹn pé wọ́n fẹ́ fún wọn nílẹ̀ yẹn, kò jọ́, kò ní work. Àwa ọ̀dọ́ gan ò ní gbà. Tá a bá rí ẹni governor, mo tiẹ̀ jẹ́rìí àwọn governor bàbá wa, wọn ò ní try irú ẹ̀, wọn ò ní dánwò. Tó bá dánwò ẹ̀ wò, á pariwo lé governor yẹn, a máa pariwo lé, ó máa mọ̀ páwa ọ̀dọ́ wà. Nǹkan tá a bá fẹ́, a ò fẹ́ ni. Ohun tí a ò bá fẹ́, a ò fẹ́ ni. A ò fẹ́ Fúlàní tó máa máa pa wá nílẹ̀ Yorùbá. A ní kí má bá wa gbé. Ewúrẹ́ wa ò sọ pé òun ò bá àgùntàn wọn ṣe, àgùntàn ló sọ pé ìyá òun ò bí dúdú. Nígbà tẹ́lẹ̀ tí wọ́n mọ̀ pé ìyá yóò bí dúdú yẹn, kó ní kálukú di ọmú ìyá ẹ̀ mú. Yes, ẹ di ọmú ìyá yín mú. Ṣe rò pé tàn yẹn máa tán ni? Ń táwọn bàbá ńlá bàbá yín tí wọ́n ṣe fáfọ̀jà, ẹ fẹ́ ṣe fọba Jẹ́bà náà. Ẹ ti gbàgbé pé ojú ti là, ojú ti là, ojú ti là. Fúlàní kò ní fìyà jẹ ọba Yorùbá mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Bẹ́ẹ̀ ni, a máa débi tí a fẹ́ dé, a máa débi tí a fẹ́ dé. Ẹ bá tẹnu gbègbè kẹ́ ẹ tẹnu bàṣẹ, a máa débi tí a fẹ́ dé, a máa débi tí a fẹ́ dé, a máa débi tí a fẹ́ dé. Ẹ bá tẹnu gbègbè kẹ́ ẹ tẹnu bàṣẹ, a máa débi tí a fẹ́ dé. Orílẹ̀-èdè Yorùbá yìí ó máa bọ́ sí ní kíákíá. Ṣe pé olórí burúkú ni ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà Fúlàní? Mo sọ fún yín, mo ní àwọn àgbààgbà yìí ni wọ́n wà nídìí àwọn lọ́wọ́ à ń di òwò tó ké. Nigerian government náà ṣe tiwọn ẹ. Oh my goodness, ta lẹ́yìn Fúlàní? Kí lẹ já mọ́? Táwọn bàbá wa tó bá ṣí gbogbo ọmọ Yorùbá sí, Fúlàní àsáré kàbàkàbà. Káwọn bàbá wa ni wọ́n ń dìwà mú, àwọn bàbá wa ni wọ́n ń dí àwọn alákíkanjú ilẹ̀ Yorùbá mú. Táwọn alákíkanjú ilẹ̀ Yorùbá tó bá jí tán pẹ́rẹ́, gbogbo Fúlàní á filẹ̀ Yorùbá lẹ̀. Ẹ sáré, ẹ sáré, ẹsẹ̀ yẹn á máa kan ìpàkọ́ yín. A sì ń wò yín ni. Káwọn bàbá wa ń wò pé bóyá ẹ máa yí padà, bóyá bákan bákan. Ẹ jẹ́ kó rìn sáwọn bàbá wa lára, kí wọ́n pe ìpàdé fún gbogbo ọmọ Yorùbá. Kẹ́ mọ̀ pé ẹran tó yí ló ń jẹ́ námà tẹ̀yà Haúsá ń pè náà. Ẹ mọ̀ pé ẹran tó yí, ẹ mọ̀ pé Yorùbá a ò kí ń ṣe wèrè, ẹ mọ̀ pé Yorùbá a ò kí ń ṣe àrìndì, ẹ mọ̀ pé Yorùbá a kì í ṣe ọ̀lẹ. Ọmọ Yorùbá kan sì ló ń bá yín fà lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, tí ẹ̀yin Fúlàní tí ẹ̀ ń ṣu sára, tí ẹ̀ ń tọ̀ sára. Ṣèbẹ́ gbọ́n nǹkan tí Sálíù Gọ̀gọ́ sọ? Ẹgbọ́n tí Sálíù Gọ̀gọ́ sọ, ó ní tóun bá gborúkọ Chief Sunday Igboho, ó ní àyà wọn ó máa já òtútù. Ẹ jẹ́ ń gbèsè kẹwọ́ yẹ wò.
Mọ wá wò ó, Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Ṣé lóòótọ́? Òtútù tí mo ẹ. Ọ wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Ah, látijọ́ tí wọ́n ti bí mi, mi rírú ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlọ́sí ọmọ.